Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ní ká bá mo bá yín. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn obìnrin kan tí wọ́n wà successful, tán wà nílé ọkọ, bóyá tí wọ́n Ọlọ́run gbógo fún wọn, tán lówó, tán lókìkí ju ọkọ wọn lọ, tọ́lọ́run ṣàánú wọn gan, tá dẹ̀ rí pé marriage wọn dúró. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹ má tanra yín, kò ń ṣe pé àwọn obìnrin yẹn níwà, kì í ṣe pé bóyá àwọn ló mú marriage yẹn dúró. Ọkùnrin yẹn decide láti ya ọ̀dẹ̀ ni. Kì í ṣe gbogbo àwọn obìnrin tó great, tí wọ́n ní owó, tán lókìkí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, tí wọ́n dẹ̀ sì wà nílé ọkọ, tó ti ń lo years nílé ọkọ wọn. Tẹ́ ẹ bá mú ọkọ wọn sí kọ̀rọ̀, tẹ́ lù ú lẹ́nu gbọ́rọ̀, tẹ́ lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu, ẹ mọ̀ pé wọ́n gba kámú, wọ́n gba kámú, wọ́n kọ̀ wò pé well, ó tán. In tí ojú wọn ń rí, ẹnu wọn ò lè sọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kì í ṣe pé bóyá àwọn obìnrin yẹn níwà, kì í ṣe pé bóyá àwọn náà tẹríba, kì í ṣe pé bóyá àwọn ló wọ́n mọ̀ wá wù ni wọ́n ṣe pẹ́ nínú marriage yẹn. Ọkọ wọn gangan ni kẹ́ ẹ lọ gbé flower fún ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. In tó kọjú sí èèyàn kan, ẹ̀yìn ló kọjú sẹ́lòmíì. Tẹ́ bá wá rí ẹni tí obìnrin bóyá tó make ẹ̀ àbí tó lówó tí ò lè dúró, bóyá ọkọ ẹ̀ ò ní faradà tó ni, kì í ṣe pé bóyá àwọn obìnrin yẹn náà ní ìwà tó bẹ́ẹ̀ tí wọ́n fi jókòó sílé ọkọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ọkọ wọn máa ń gba kámú ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn kan máa ń wò pé well, àgbélébùú mi ni, jẹ́ ń gbé. Kì í ṣe pé obìnrin yẹn ìwà ẹ̀ dáa, ẹ ó wà submissive, ẹ ó ní ó farabalẹ̀, ẹ ló ṣe rí ilé ọkọ gbé pẹ̀lú bọ́lọ̀ ń ṣe kẹ. Irọ́ ni lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ọkọ wọn ni ká kí, ọkọ wọn ni ká yìn, ọkọ wọn ni ká gẹ̀. Ohun tí ojú wọn rí ní kọ̀rọ̀. Àwọn míì wà tó jẹ́ pé àwọn tó súnmọ́ wọn máa mọ̀, tó jẹ́ pé àwa tí a ò mọ̀ tá à ń rí wọn lọ́ọ̀kan, a kàn rò pé bẹ́ẹ̀ náà ṣe nice. A ní ìmíì wà nínú Jésù, ìmíì pastor, ìmíì akọrin, ìmíì ẹ̀ manager, ìmíì kinní kan, ẹ̀ Jésù ti wọnú ayé ẹ̀. Irọ́ ni, èṣù ló ń bá gbé. Ọkọ ẹ̀ ní ká kí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Nígbà míì, àwọn ọkùnrin kan máa ń gba kámú, bóyá nítorí commitment wọn, nítorí ọmọ wà nínú marriage yẹn tí wọ́n nífẹ̀ẹ́ ọmọ. Wọ́n á wò pé báwọn bí ìyàwó bá tiẹ̀ ń fìyà jà wọn, àwọn ń rójú rere, àwọn ọmọ àwọn dẹ̀ ń fà wọn lọ́kàn balẹ̀. Bọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó make ẹ̀ tó dẹ̀ jókòó sílé ọkọ, ẹ rò pé wà wọn ló jókòó. Àwọn ọkọ wọn gangan ló ń tolerate wọn. Àwọn ọkọ wọn gangan ni kẹ́ ẹ kí. Nígbà míì, ọkùnrin míì á máa fi ìyà yẹn mọ́ra láti protect ìyàwó ẹ̀ wípé ah, tí ìyàwó yìí bá, tí nǹkan bá ṣẹlẹ̀ tán bá gbọ́, àbùkù yìí máa ta bàrùn. Gbogbo ìwà tí ìyàwó yẹn bá wù láì dá, á máa fi ṣosùn, á máa fi para. Kì í ṣe pé ìyàwó yẹn ló mọ̀ wá wù. Àwa obìnrin ló jẹ́ pé tá a bá fẹ́ lọ, a máa ń damn consequence, a kì í wo nǹkan kí nǹkan. Òun ló máa ń fà tóbìnrin míì fi máa ń ní effrontery láti gbé ọkọ ẹ̀ wá sórí social media, tí ìyá fi máa ń ní effrontery láti gbé ọmọ wá sórí social media, torí pé a kì í, ibi tá a bá dúró sí báyìí la máa ń ronú, a kì í ro ọjọ́ ọ̀la. Bẹ́ẹ̀ ọkùnrin, tọkùnrin bá máa bínú, ọkùnrin á bẹ́ẹ̀ ro implication. Àwọn obìnrin máa wò pé tí wàhálà yẹn bá dé, ọkùnrin yẹn nìkan ló máa ta bá. A kì í wò pé tá lọ bá lọ, àbọ̀ máa bọ̀ wá bá wa. Bẹ́ẹ̀ ọkùnrin máa rò ó pé tí wàhálà yẹn bá dé, bọ́ bá ń bú ìyàwó òun, bẹ́ẹ̀ náà ṣe máa máa bú òun. Á wá máa protect ìyàwó, even kó máa jẹ ìyà, á máa fi ìyà yẹn mọ́ra. Even kó máa jẹ ìyà, á máa wò ó pé ah, lóòótọ́ òun lè fẹ́ ké gbàǹjarè síta, ẹ òun lè fẹ́ túnà àṣírí ìyàwó òun, ṣùgbọ́n ó máa padà wá bá ìfà. Ọkùnrin á tún máa protect àṣírí ìyàwó ẹ̀. Òun lẹ ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ̀ ń rí tó ń great, tó wà nílé ọkọ yẹn, tó dẹ̀ lówó, tó lókìkí ju ìyàwó wọn lọ, àbí tó níṣẹ́ ìránṣẹ́ àmì ju ọkọ wọn lọ, àbí tó níṣẹ́ ìránṣẹ́, tó wà ní position, bóyá pastor, bóyá pastor Mrs, bóyá wọ́n níṣẹ́ ìránṣẹ́ tí ọkọ wọn dẹ̀ dúró tì wọ́n, ẹ lọ lu ọkọ wọn ní gọ̀gọ́ ẹnu, ẹ mọ nǹkan tójú wọn ń rí lábẹ́ ìyàwó wọn. So obìnrin pẹ́ nínú ilé ọkọ pẹ̀lú bó ṣe make ẹ̀, kò justify pé ó wà humble ló ṣe dúró ní marriage yẹn ṣe dúró o. Kò justify wípé ah, ìwọ ẹ̀ dáa, ó farabalẹ̀ ní marriage yẹn ṣe dúró. Ọkọ gangan ló sọ, ọkọ wọn lọ́pọ̀lọpọ̀ ló máa ń sustain marriage wọn. Tẹ́ ẹ bá dẹ̀ rí àwọn tó súnmọ́ wọn, wọ́n á lè sọ wọ́n ọ̀nà tù nǹkan tí ìyàwó wọn ń fi ojú wọn rí.
Ọkùnrin kò jẹ́ wípé àwọn máa ń rò pé ojú tì mí, ojú tara lé mi, ojú ò tì mí, gbogbo wa lójú jọ tì. Obìnrin ni ò care. Òun náà ṣe máa ń ní ìgboyà láti gbé ọ̀rọ̀ wọn wá sórí social media. Òun náà ṣe máa ń ní ìgboyà láti gbé ọ̀rọ̀ ọmọ wọn wá sórí social media, nítorí pé wọ́n máa ń wò pé ọkọ wọn nìkan làwọn fẹ́ dójúlé, làwọn fẹ́ dọ̀tí. But ọkùnrin máa ń ro àròjinlẹ̀, á rò dé ọ̀rọ̀ ẹ̀. Àìmọye ọkùnrin tó ti gbọ́rọ̀ wá bá mi, tá dẹ̀ sọ fún mi pé, "Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má play ẹ̀ síta, ẹ jọ̀ọ́, mi ì fẹ́ kán gbọ́ nítorí àwọn family." Ìyá dẹ̀ máa jẹ́, á dẹ̀ tún máa ronú family ìyàwó ẹ̀ àti ìyàwó ẹ̀ pé òun ò fẹ́ kán wà disgrace. But tóbìnrin mi bá gbé ẹjọ́ wá, á ní, "Ẹ bá mi pariwo ẹ̀ síta, mo fẹ́ kẹ́ bá mi play ẹ̀ síta," torí pé ibi tó gbé ẹjọ́ wá yẹn, ibẹ̀ nìkan lọ́pọlọ ẹ̀ wà. Kò ronú pé tí wọ́n bá pariwo ẹ̀ síta, tá lọ bá lọ àbọ̀ ń bọ̀ wá bá òun. Òun fẹ́ pariwo síta ní pariwo, fẹ́ disgrace ọkọ ni. So èyí tí marriage ẹ bá sábà dàrú lọ́pọ̀lọpọ̀ gbà tí obìnrin ń ṣe dáadáa, ọkùnrin tí ò lè lámúmọ́ra ìdọ̀tí àti wàhálà tí ojú àti ìpọ́njú tí ojú ẹ̀ ń rí náà máa pariwo síta ní kinní kan ló máa. Owó là ń sọ yìí, téèyàn bá make ẹ̀, tí ò bá ní ìbẹ̀rù Ọlọ́run, kan á dàrú. But ó lè má jẹ́ gbogbo wọn, but majority tẹ́ ń rí tán lo years in marriage, tán dẹ̀ wà greater than ọkọ wọn, tán ní iṣẹ́ ìránṣẹ́ ju ọkọ wọn, tán wà in a position ju ọkọ wọn, ọkọ wọn ń gbà ni o. Ọkọ wọn ní nǹkan tó ń dín mọ́ra o. Ọkọ wọn gbà fọ́lọ́run ni o. Ọkọ wọn ó gbàgbé wọn completely. Ó gba calm lórí ọ̀rọ̀ wọn, ó gbà fọ́lọ́run lórí ọ̀rọ̀ wọn. Ó wá fúnra rẹ̀ wá create another means láti máa fúnra ẹ̀ láyọ̀, láti máa fara ẹ̀ lọ́kàn balẹ̀. Bóyá nínú àwọn means tọkùnrin create ni pé ọmọ tó wà nínú ìgbéyàwó á wò as happiness, resources tó ń jáde nínú nǹkan tíyàwó ń ṣe, á wò pé ó níbi tó ń dí nínú ilé, ó nírànlọ́wọ́ tíyàwó ń ṣe bọ̀. Pẹ̀lú ìrànlọ́wọ́ yẹn, á máa jẹ oúnjẹ ìbànújẹ́ yẹn nítorí ìwà tíyàwó ń wù sí tí ò tẹ́ lọ́rùn. But á wá máa fi ìrànlọ́wọ́ tíyàwó ń ṣe nulẹ̀, adùn tóun náà ń jẹ ń bẹ̀, ìyàwó, àwọn ọmọ tó jáde ń bẹ̀, á wá máa fi máa console ara ẹ̀. Kì í ṣe pé marriage yẹn rosy. Wọ́n ti lo 30 years nínú marriage ẹ̀, wọ́n lówó ju ọkọ wọn lọ, kì í ṣe pé wọ́n submissive no. Ọkọ ni ká kí, ọkùnrin ni ká fún ní flower yẹn. Lọ́pọ̀lọpọ̀ gba ọkùnrin ló mú ilé yẹn dúró. Tí ọkùnrin yẹn ò bá create another way, another means láti make ara ẹ̀ happy, tí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò kí ń ṣe tó fi máa ń fa wàhálà, táwa máa fi máa ń rò bóyá wọ́n ní ìlara àbí wọ́n ń jowú ni, nítorí pé wọn ò lè ní ọpọlọ láti create other means, avenue láti make ara wọn happy ni. But yìí tó wá tó pa obìnrin yẹn tì, tó wò bí àgbélébùú, tó wá láti bẹ̀ láti create happiness níbòmíì, bóyá lára ọmọ ìmí àti ẹ̀ máa á fi á create happiness lára ibi iṣẹ́, á fi iṣẹ́ create happiness, á fi adùn tó ń jẹ, owó tó ń jẹ, bùkátà tí obìnrin tó lówó jù lọ ń gbé, á máa wò as a consolation. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó ń já síta tí wọ́n ń pariwo tí ilé wọn dàrú, wọn ò ní consolation kankan. Obìnrin yẹn á make ẹ̀, á tún máa fọwọ́ ọlá yẹn gbá wọn lójú, á tún máa ṣe bàlàbàlà. Òun ni marriage yẹn ṣe máa ń dàrú. Èyí tẹ́ bá rí tó dúró, bóyá tó ìyàwó make ẹ̀, tíyàwó great, tíyàwó jẹ́ public figure, tíyàwó jẹ́ pastor, tíyàwó ṣe kinní kan, ọkùnrin lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà ní kẹ́ ẹ fún ní flower yẹn. Kì í ṣe mímọ̀ ṣe obìnrin yẹn, ọkùnrin yẹn ló mú ilé yẹn dúró, nítorí pé ó fi ọpọlọ àti ọgbọ́n fi find another means of happiness. Kì í ṣe gbogbo ìgbà, ó lè má jẹ́ látara obìnrin míì ta, ó lè jẹ́ látara àwọn ọmọ, ó lè jẹ́ látara iṣẹ́ rẹ̀ àti nǹkan tí bùkátà àti ìrànlọ́wọ́ tí obìnrin yẹn ń ṣe nínú ilé. But tá bá kó ìrànlọ́wọ́ àti gbogbo nǹkan yẹn kúrò, ní tí àwọn obìnrin yìí ń fi ojú rí nínú body language, nínú ìwà, nínú ọ̀rọ̀, ìmí á pariwo mọ́kọ ẹ̀ lójú àwọn èèyàn ń ta, á ti gbàgbéra torí nǹkan tó ń ṣe nínú ilé ni, á ti gbàgbéra. So ìlú gángan ni n tó kọjú sẹ́nìkan. Obìnrin pẹ́ nínú ilé ọkọ, kì í ṣe pé ó wọ̀n wá wù nígbà míì o. Pàápàá obìnrin tó great jọkọ lọ, ọkùnrin ní kẹ́ ẹ fún ní flower yẹn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà.
Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Ẹ káàárọ̀.